Àdúrà tó wà níbí. Ibí ni àwọn amòye ti rí ìràwọ̀ Jésù.
Where the wise men, when they saw the stars of Jesus,
Nígbà tí wọ́n rí,
when they saw the star,
àwọn ni wọ́n jẹ́ káràlú mọ̀ pé a bí
made the inhabitant to know that the Savior has been born.
Olúwa, kéde ìràwọ̀ mi fún ayé.
Announce my star to the world.
Kéde ìràwọ̀ mi fún ayé.
Announce my own star.
Ìràwọ̀ tí ayé ò rí, ayé kì í ṣe láàánú. Ó yá, bẹ̀rẹ̀ sí pé.
Kéde ìràwọ̀ mi fún àgbáyé. Olúwa kéde ìràwọ̀ mi fún àgbáyé. Olúwa kéde ìràwọ̀ mi fún àgbáyé. Olúwa kéde ìràwọ̀ mi fún àgbáyé. Ẹ̀mí mímọ́ kéde ẹ̀. Olúwa kéde ìràwọ̀ mi fún àgbáyé. Olúwa kéde ìràwọ̀ mi fún àgbáyé.
Ọ̀tọ̀ níbi tí wọ́n ti bí.
The place you were born, this was where the star came.
Ṣùgbọ́n ibí ni ìràwọ̀ ẹ̀ ti Ó tọ́ kí ìràwọ̀ ẹ farahàn níwájú olóore.
For your star to be showcased
Ó tọ́ kí ìràwọ̀ ẹ farahàn níwájú ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́.
For your star to be shown in the presence of the one that will help you.
Lọ fi ìràwọ̀ mi hàn àwọn tí ó ṣe mí lóore.
Go and show my star to the people that will help
Ẹ bẹ̀rẹ̀ sí pray. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbà lẹ́ẹ̀mejì sí.
Let us pray twice.
Àwọn section míì tí ń bọ̀.
Sections already coming.
Olúwa, láti bí
From this place,
lọ fi ìràwọ̀ mi hàn àgbáyé.
Olúwa, fi ìràwọ̀ mi hàn àgbáyé.
Fi ìràwọ̀ àwọn ọmọ mi hàn àgbáyé.
Fi ìràwọ̀ ọmọ mi hàn àgbáyé.
Ó yá, yá, yá.
Fi ìràwọ̀ mi hàn àgbáyé lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ láti bí Olúwa fi ìràwọ̀ mi hàn àgbáyé.
Jésù
Àmín.
Láti bí a ti kéde ìràwọ̀ Jésù, kí wọ́n kéde ìràwọ̀ wa.
Àmín Jésù.
Ìràwọ̀ wa kó la ayé já.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.